Let's give God the praise. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Let's exalt Jesus for grace of God's love for us. Let's thank the Lord for grace of His love towards us, towards our life. Let's exalt Him and magnify the name of our King. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún gbogbo tó ń ṣe fún ayé wa sẹ́. Let's thank Him. Let's give that praise to Him. Olúwo ṣeun. Wọ́n tó pọ̀ nípa àtàgbára o ṣeun. Ẹni máa ń sọ̀rọ̀ o ṣeun. We thank you for your grace. We thank you for your love. We thank you for your goodness. Jésù tó pọ̀ nípa àtàgbára o ṣeun, o ṣeun, o ṣeun, o ṣeun, o ṣeun, o ṣeun nínú ayé wa o ṣeun. Let's exalt Him. Let's thank Him for this great privilege He has given to us. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ èyí tí Ọlọ́run fún wa yìí. Let's thank Him for that great love for us. Ẹ ká dúpẹ́ fún àǹfààní ńlá èyí tí Ọlọ́run fún wa yìí. Thank Him for your life. Dúpẹ́ fún ayé rẹ. Thank Him for His blessing in your life. Dúpẹ́ fún ìbùkún rẹ̀ nínú ayé rẹ ní. Let us exalt Him and magnify the Lord for what the Lord has done for us. Let's magnify Him. Let's magnify Him. Let's magnify the Lord. Let's thank Him for God's grace, for God's love, for God's blessing. Ẹ ká dúpẹ́ fún ìbùkún rẹ̀ fún ayé wa. The Lord Jehovah God, we thank you. The Lord Jehovah God, we worship you. The Lord Jehovah God, we exalt you. Let's thank Him. Let's glorify Him. Lift a voice in praise to Him, in honor to His name. Let us exalt Him. Let's magnify Him. Jehovah God, we honor you. Jehovah God, we thank you. Jehovah God, we lift our voice in praise to you for what you have done for us and for what you will do in our life. Ẹ ká dúpẹ́ fún oore tí Ọlọ́run ṣe fún wa, fún ààbò rẹ̀ lórí ayé wa. Jésù ṣeun. Jésù a yìn ọ́. Jésù a fọpẹ́ fún. Olùgbàlà a yìn ọ́ fún ohun tó ń ṣe. Lord, we exalt you for what you are doing. We exalt you for what you will do again. Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run máa ṣe nínú ayé wa àti èyí tí ó ṣe lónìí. Once again, let's thank Him. Ẹ dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. Ọlọ́run ò ṣeun. Ọba tí ń gbọ́ àdúrà. Ọba tó ń dá àwọn tiẹ̀ lóhùn. Let's exalt Him. Lift a voice and worship Him. Lift a voice and praise Him. Lift a voice and adore Him. Thank Him. Lift a voice in praise. Lift a voice in honor to His name. Lift a voice in honor to Jehovah God. Lord, we thank you. Lord, we honor you. Lord, we exalt you. Thank you, Jesus, for the grace of your love. Ọlọ́run, a dúpẹ́ fún oore ọ̀fẹ́ àánú rẹ. Lord, we thank you for the grace of your love towards us. Ọlọ́run, a yìn ọ́ fún oore ọ̀fẹ́ àánú ìwọ Ọlọ́run fún ayé wa, fún ayé ọmọ wa, lórí iṣẹ́ wa. Jehovah God, we thank you. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣé. Jésù ṣé. Thank Him. Exalt Him. Magnify Him. Exalt the Lord. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. We thank you, God. We exalt you, God. We magnify you, God. We honor you, God. Thank Him. Thank Him. Thank Him. Thank you, Lord Jesus. Thank you, Lord Jesus. We exalt you, God. Let's lift our voice. Let's lift our voice and thank Him. Let's lift our voice and honor Him. Let's lift our voice and sabbat Him for what the Lord has done for us and for what the Lord will do. Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run yóò ṣe nínú ayé rẹ̀ àti ohun tí ó ṣe nínú ayé wa lónìí. Thank Him. Jésù ṣeun. We thank you, Lord. We exalt you, Lord, for the grace of your love. Fún oore ọ̀fẹ́ àánú rẹ ní ayé wa. Fún oore ọ̀fẹ́ ìfẹ́ rẹ fún wa. We exalt you, mighty God. Ọlọ́run a gbé ọ ga. Thank Him. Lift a voice in praise. Thank Him for the journey of your life. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìrìn àjò ayé wa. Thank Him that He always there for us. Ọba tó wà ńbẹ̀ fún wa sẹ́. Jesus, our King. Olú Ọlọ́run alààyè, a yìn ọ́. Thank Him for everything. Thank Him for everything. Thank Him for everything. Thank Him for the grace of God's love. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ àánú rẹ̀ sẹ́. Jésù ṣeun. Jésù mi ó máa ṣeun. Jésù mi, mo yìn ọ́. Jésù, mo fọpẹ́ fún ọ. Lift a voice in praise to Him, in honor to the Lord, in glory to Him, in praise to the King. Let's celebrate Jesus. Let's give that honor that is due to Him. Let's give that praise that is due to Him. Let's give that glory that is due to Him. Let's give that honor, that praise that is due to our God, to our King, to our Savior, to our Jehovah God. Ẹ jẹ́ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ti ṣe o. Nínú àdúrà yìí, thank Him for what the Lord has done and for what He will do. Ẹ ká dúpẹ́ fún ohun tó ti ṣe àti ohun tí ó ṣe nínú ayé rẹ lónìí. Let's thank Him. Let's honor Him. Let's praise Him. Let's give that glory to Him. Let's give that honor to the Lord. Olúwo ṣeun. I am here to say thank you. Mo wá sọ pé o ṣé o. Nínú ayé mi, nínú ayé ọmọ mi. I'm here to say thank you, God. We are here to say thank you, Jehovah God. Àwa sọ pé o ṣé. Olúwo ṣeun. Thank you, Lord Jesus. Exalt Him. Gbé Ọlọ́run ga. Gbé Ọlọ́run yẹn ga. Yìn fún oore ọ̀fẹ́ ńlá yẹn. Yìn fún àánú ńlá yẹn. Yìn fún ọwọ́ agbára ńlá yẹn. Yìn fún ọwọ́ ògo yẹn lórí ayé rẹ ní. Let's exalt Him. Let's give that praise. He's worthy to be praised. He's worthy of all our praise. He's worthy of honor, worthy of glory, worthy of adoration, worthy of praise. We thank you. We honor you. Ọlọ́run tó ní gbogbo agbára. Ọlọ́run tó ní gbogbo èèyàn lọ́wọ́. Jesus, you are great to us. Jesus, you are kind to us. A dúpẹ́ fún ohun tó ṣe fún wa. Somebody thank Him. A dúpẹ́ lọ́wọ́ rẹ, Ọlọ́run. Thank Him, exalt Him. Olúwo ṣeun. Olúwo ṣeun. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, a yìn ọ́. Ọlọ́run, a yìn ọ́. Ọlọ́run, a gbé ọ ga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣeun. Jésù, a fọpẹ́ fún ọ. Jésù, a fìyìn fún ọ. Jésù, a fi ọpẹ́ fún ọ. A fi ìyìn fún ìwọ Ọlọ́run alààyè lórí ilé wa, lórí ilé wa, lórí ayé ọmọ wa gbogbo. Dúpẹ́. Jésù mà ṣe o. Jésù ṣe. Thank you, Lord Jesus. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù ṣe. Jésù ṣe. Olùgbàlà ṣe. Thank Him. We exalt you. We exalt you. We exalt you. We exalt you. We honor you. We thank you. We bless you. We honor your name. We honor your name, O God. Thank Him. Father, you are great. Great is thy name, O God. Wonderful are you, God. Wonderful are you, God. Praise Him, praise Him, praise Him, praise Him, praise Him, praise Him, thank Him, thank the Lord, thank Him For his great love towards you. Thank him for his great love towards your life. Oh, thank him. Exalt him. We worship you. I honor you. I honor you. Jésù, a dúpẹ́ o. Jésù, a yìn ọ́ o. Aládìwúrà, o ṣé o. Aládìwúrà, ọba tó pọ̀ nípa àtagbára, olórí ọ̀fẹ́ ńlá wọ́n la fi gbogbo ọpẹ́ wa fún o. Thank him. Let your heart bless him. Let your heart honor him. Let your heart worship him. Let your heart give that praise to him. We honor you. Ọlọ́run, a yìn ọ́. Ọlọ́run, a gbé ọ ga. Ọlọ́run, a fọpẹ́ fún ọ. Ọlọ́run, a gbé ọ ga. Jésù wọ́n tó ní gbogbo agbára. In Jesus' name, our Lord, we pray. Let's thank him. Ọlọ́run, mo dúpẹ́ pé o ti lànà fún mi. Let's thank him. Father, I thank you that you have made a way for me. He's the one that can do it. Ẹ ká dúpẹ́ pé o ti lànà fún ayé wa. Pé o ti lànà fún iṣẹ́ wa. Let's thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run, mo yìn ọ́ torí pé o ti lànà fún ayé mi. O ti lànà fún ayé ọmọ mi. Let's lift our voice and begin to thank him right now. Ọba tó ń gbọ́ àdúrà. We thank you. We thank you. Mo yìn ọ́, mo yìn ọ́, mo yìn ọ́, mo yìn ọ́, mo yìn ọ́ o. Ọlọ́run tó lágbára, òṣùbà rẹ̀ máa rè o. Òṣùbà rẹ̀ máa rè o. Ọlọ́run tó lágbára o, òṣùbà rẹ̀ máa rè o. Òṣùbà rẹ̀ máa rè. Ọlọ́run tó lágbára, òṣùbà rẹ̀ máa rè. Apàrọ̀ apàrọ̀, òṣùbà rẹ̀ máa rè. Ọba tí ó pààrọ̀ oyè, Olódùmarè bàbá mi. Òṣùbà rẹ̀ máa rè o. Afọbajẹ alágbára gíga o. Òṣùbà rẹ̀ máa. Ọlọ́run tó lágbára o. Òṣùbà rẹ̀ máa. Ọwọ́ rẹ̀ dà? Kábíyèsí ńlá o. Òṣùbà rẹ̀ máa rè. Asọ̀rọ̀máyẹ̀ Olódùmarè bàbá mi. Òṣùbà rẹ̀ máa rè o. Òṣè òṣùbà rẹ̀ máa. Ọlọ́run tó lágbára o. Òṣùbà rẹ̀ máa. Ó ṣé kábíyèsí, ó ṣé bàbá. Òṣùbà. Ọlọ́run tó lágbára o bàbá mi. Òṣùbà rẹ̀ máa rè o. Kábíyèsí ńlá Olódùmarè bàbá ńlá. Òṣùbà rẹ̀ máa rè o. Ọlọ́run tó lágbára. Òṣùbà rẹ̀ máa rè o. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣeun, Ọlọ́run ìyanu ṣeun. Jésù ṣe ní ọ̀nà mi gbogbo. Thank him for the journey of your life. Dúpẹ́ lọ́wọ́ Jésù ṣeun Ọlọ́run. Jésù ṣeun Ọlọ́run ṣeun. Thank you. O ṣeun. Thank him for the love of God. Thank him. Thank him nínú gbogbo ká máa dúpẹ́. Thank him because ó ti gbọ́ àdúrà rẹ. Thank him. Thank him, ọba tí ó ṣe ìyanu, ọba tí ọ̀rọ̀ wa ò sú. We thank you. I'm here to return all the glory back to you. Wọ́n wá fi gbogbo ògo fún ọ ní mo yọ̀.
Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Jésù ló ṣoore fún mi o, mo ń yọ̀. Ọwọ́ rẹ̀. Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Jésù ló ṣoore fún mi o, ó yá dúpẹ́. Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Kábíyèsí bàbá, Jésù ló ṣoore fún mi, ó yá, ó yá, mo ń yọ̀. Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Jésù ló ṣoore fún mi o, ọba tó pa ọmọ lórí ilé. Ọba tó ń gbọ́ àdúrà àwọn tó ké pè. Ọba tó ṣàánú ayé rẹ̀ ni mò ń wí. Ọba tó dáhùn sí lórí ohun gbogbo. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè iṣẹ́. Ó ní mo ń yọ̀. Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Kábíyèsí ńlá, Jésù ló ṣoore fún ayé mi o, mo ń yọ̀. Ó yá, dúpẹ́ sẹ́. Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Ó yá, dúpẹ́ sẹ́. Jésù ló ṣoore fún mi o. Mo mọ̀ pé wá, mo mú ìwà mi o. Gbọ̀pẹ́. Ọwọ́ rẹ̀ dà. Mo mọ̀ pé wá, mo mú ìwà mi o. Olódùmarè, gbọpẹ́. Àmọ́ pẹ́ wá, mú ìwà mi sá. Gbọpẹ́ lórí ilé mi, gbọpẹ́ sà. Gbọpẹ́ lórí ọmọ rẹ ní gbọpẹ́ sà. Gbọ́ lórí iṣẹ́ rẹ ní sẹ́, gbọpẹ́ sà. Gbọpẹ́ lórí ara rẹ ní gbọpẹ́ sà. Gbọpẹ́. Mo mọ̀ pé wá, mo mú ìwà mi. Gbọpẹ́. Óyá, óyá. Praise him, praise him. King of glory, praise him. Praise Yìn. Jésù ṣe o. Better ká yìn nínú ayé yìí ká lè lérè tọ̀run. Jesus, Jésù ló sọ bẹ́ẹ̀. Ó ní, "As long as I live," ẹgbẹ́ ó sì wà láàyè tí ò tí ì kú yìí o. Ó ní, "Every knee shall bow to me." Ó ní gbogbo eékún ní wólẹ̀ fún òun. Kò sẹ́ni tí ò ní yìn. Sátánì gangan yóò yìn. Gbogbo èèyàn yóò yìn. Ó ní, "As long as I live," ó ní, "every knee will bow to me." Ó ní gbogbo eékún yóò wólẹ̀ fún òun o. So better kó o fi yìn fún yẹn báyìí. Ó gbà á kó lè tú ayé wa ṣe, kó lè sọ ayé wa ní dára. Tó sọ pé gbogbo èèyàn ni ó yìn òun o. Ó ní gbogbo èèyàn ni ó yìn òun o. Ó ní gbogbo èèyàn ni ó yìn òun o. Bẹ́ẹ̀ kó yìn, give that your praise to him. Pé Ọlọ́run, ojúbà rẹ lórí ayé mi, wọ́n ló tó bẹ́ẹ̀. Ẹ̀rù rẹ bà mí, Olódùmarè. Thank you, ó dúró tì mí. Thank him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, mo dúpẹ́ fún ìdúró tì rẹ nínú ayé mi. Gbà tó wẹ̀yìn ta lórí òun náà ni. Bẹ́ẹ̀ ni òun lórí. Bàbá ṣèlérí, ìyá ṣèlérí, ṣùgbọ́n gbogbo ẹ̀ náà, Ọlọ́run nìkan la rí o. Bẹ́ẹ̀ aya ṣèlérí, ọkọ á ṣèlérí, ṣùgbọ́n tá la rí? Òun náà ni ẹni tí ò fi kò yẹ pàdé tí wàá dá bẹ́ẹ̀ náà o. Kò yẹ kí wọ́n yẹ pé a tún wá nice tó bẹ́ẹ̀ yẹn fún o. Àtúnṣe àtúgbọ́ràn dáadáa sí o. But he always there for us. Kò yẹ pé agbọ́ràn bẹ́ẹ̀ yẹn níwájú Ọlọ́run pé àwọn dáadáa bẹ́ẹ̀ yẹn náà. Kò yẹ pé aṣọ dáadáa bẹ́ẹ̀ yẹn náà. No. Ṣùgbọ́n àánú rẹ̀, ó fi àánú rẹ̀ gbà wá, ó fi àánú rẹ̀ ṣe fún wa. Ìdí yẹn kálàfin ní yìn. Ọlọ́run ò ṣe, Ọlọ́run ò ṣe o, Ọlọ́run ò ṣe o fún sùúrù rẹ̀ lórí ayé mi, fún ètò tó ní fún mi, bó o ti gbọ́ àdúrà mi, ó nu omijé mi nù sẹ́, fún ìpinnu tó ní fún mi, torí pé o tiẹ̀ máa ń dáhùn àdúrà yẹn, mo dúpẹ́. Torí pé o máa ń dáhùn àdúrà, mo dúpẹ́. Torí pé o máa ń gbọ́ àdúrà wọn tiẹ̀, mo dúpẹ́. Ó gbọ́ tèmi lónìí, ó bá mi ṣe tèmi. Thank him. Ó ṣílẹ̀kùn oore tí mo ti ń dóde, ó fi ọ̀nà àbáyọ fún mi. Ògo yóò tẹ̀lé àdúrà yìí. Thank him that glory will follow this prayer. Bí màá rí àmì àdúrà yìí, màá rí pàṣẹ àdúrà yìí o. Thank him. Olúwa, mo dúpẹ́ pé màá rí pàṣẹ àdúrà. Thank him. Olúwa, mo dúpẹ́ pé màá rí pàṣẹ àdúrà yìí. Somebody thank him pé ìpàṣẹ àdúrà yìí yóò farahàn, pé àdúrà yìí ti gbà. Thank him, thank him. Dúpẹ́ fún pé ó ti fún ẹ ní ìṣẹ́gun lórí ọ̀tá yẹn. Gbogbo ẹ̀rù yẹn ti sá lọ. Ìfòyà mi ti lọ. Ìfòyà mi ti sá lọ. Jésù ṣe. Mo dúpẹ́ pé mo ní ọ. Mo dúpẹ́ mo ní ọ. Mo dúpẹ́ mo ní ọ. Thank him. Mo dúpẹ́ pé mo ní ọ. Mo dúpẹ́ mo ní ọ. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ mo ní ọ. Thank him. Mo dúpẹ́ pé o jẹ́ kí n ní ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ọlọ́run, mo dúpẹ́ pé mo ní ọ. Ọlọ́run, mo dúpẹ́ pé o jẹ́ tèmi. Jésù ṣeun. Jésù ṣeun. Olórin sọ pé mo ní Jésù ní bàbá. Ayé bá mi dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó ní Jésù ní bàbá. Ìfòyà mi ti sá lọ. Mo ní Jésù ní bàbá. Ayé ẹ bá mi dúpẹ́. Mo ní Jésù ní bàbá. Ìfòyà mi ti sá lọ. Ọba tó tó gbójúlé lórí ààbò mi. Ọba tó tó farati Lord. Dúpẹ́ lọ́wọ́ Jésù pé ó ní ẹ lójú àlá, òun náà ní agbára wa, lójú ayé òun náà ní olórúkọ kan tá a gbẹ́kẹ̀lé. Ó ní orúkọ Jésù yìí that every knee shall bow. His only name that we have. That's only that name. Orúkọ tá a ní nìyẹn. Orúkọ tí ń gbè wá níjà nìyẹn. Orúkọ tó sì ń jà fún ayé wa nìyẹn. Let's lift our voice and give that honor to him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún tó ṣe yìí pé orúkọ rẹ̀ jẹ́ bí ìsádi fún wa. Ó ní orúkọ Olúwa. Imagine tá a bá lórúkọ Ọlọ́run yẹn, báwo láyé wa bá ṣe rí o? Ọ̀pọ̀lọpọ̀ á máa ti di nǹkan síta o. Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ á ti di nǹkan. Ẹlòmíràn láti di babaláwo gan fúnra rẹ̀. Bẹ́ẹ̀ ni, ìgbà tó bá gbélé, tó gbé tọ̀tún, tó gbé gbogbo rẹ̀, tó bó ṣe ń rúgbó eléyìí ní rúgbó ẹ̀wà ní rúgbó àkàrà ní yóò mọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n torúkọ yẹn ti jẹ́ fún wa, that name is enough for us. Ó ní bí agbára wa lọ́sàn-án lóru, and kò sì sú. Ọ̀rọ̀ wa ò sú. Òtútù dé ìwọ ọmọ yìí, ọ̀rọ̀ wa ò sú. Gbogbo àtàbá yọjú sí yóò gbọ́. Lift your voice and thank him. Ọlọ́run, gbẹ́ kó fún mi ní orúkọ rẹ̀. Thank him. Wọ́n pẹ́ kó ṣí ojú mi sí orúkọ rẹ̀. Thank him. Ẹ ká dúpẹ́ kó fún wa ní orúkọ yẹn, that has given that name to you. Ẹ pẹ́ kó fún wa ní àǹfààní láti mú orúkọ yẹn. Lift your voice and thank him. Appreciate him. Ó tọ́pẹ́, ó jọpẹ́ lọ. But ọ̀rọ̀ yẹn ó tọ́pẹ́, ó jọpẹ́ lọ. Lift your voice, bless him. Thank him tó jẹ́ bí ìsádi fún wa. Ó ní bí agbára wa, ó ní bí ààbò wa, ó ní bí ó ní ìṣúra wa, ó ní is all in all to us. Orúkọ yẹn jẹ́ ohun gbogbo fún ayé wa. Mọ̀ pé orúkọ yẹn náà yóò sì gbà wá ní àdúrà yìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Sọ fún Ọlọ́run, Ọlọ́run, má ṣe rò ó. Ọlọ́run, àánú ni mò ń fẹ́. Dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ìwọ ló ní kí n wá, mo wá. Forgive me all my sin. Gbogbo tó jẹ́ kí àdúrà yìí kó mú ìyanu jáde fún mi kò lè. Gbogbo tí ò jẹ́ kí n rí ìyanu yìí, tí ò jẹ́ kí ohun tí mo sọ nù àdúrà yìí kó wá sí ìmúṣẹ. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ọlọ́run, dárí ẹ̀ṣẹ̀ yẹn náà jì mí. I want you to forgive me. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ask him to forgive that very sin. Ẹ pe Jésù dáadáa bí kí Ọlọ́run kó dárí àṣírí yẹn jì. Gbogbo tó jẹ́ ká rí ọlá Ọlọ́run, that will not allow us to experience the power and the grace of God. Gbogbo tó jẹ́ kí ọlá Ọlọ́run yìí àti ìbùkún Ọlọ́run farahàn ayé wa, that will not allow us to experience the grace of Him. Gbogbo tí ò ní fi àyè gba ìyanu yìí. Let's lift our voice and begin to ask the Lord. Ọlọ́run, dáríjì mí. Ayé mi ń fẹ́ àánú rẹ. Ṣàánú fún mi. Dáríjì mí. Mú ẹ̀ṣẹ̀ náà kúrò ní ayé mi. Take away that sin. Ẹ̀ṣẹ̀ ara yẹn, that sin of the flesh. Èrò ara yẹn, the thought of the flesh. Ìṣe ara yẹn, the act of the flesh. The mind of the flesh. Gbogbo èrò ara, gbogbo ìṣe ara nú ayé mi, Ọlọ́run, mú kúrò. Fún mi ní ẹ̀mí tiẹ̀. Give me the spirit of you. Wọnú ọkàn mi wá, wá jọba nú ayé mi. That is Lord. Begin to reign in my heart. Ọlọ́run bẹ̀ ṣe darí ọkàn mi. Ẹ sọ fún Ọlọ́run, darí ọkàn mi. Ìtayàdàbà sótótó lè máa sàtà. Ọlọ́run, lánàá gbàdúrà pé orúkọ Jésù dáadáa pé kí Ọlọ́run kó darí ọkàn rẹ. Olúwa, wá darí ọkàn mi. Olúwa, wá darí ayé mi. Olúwa, wá darí ọkàn mi. Ọlọ́run, lánàá gbàdúrà pé kí Jésù yìí kó wá darí ọkàn rẹ. Olúwa, wá darí ọkàn mi. Ẹ sọ fún Ọlọ́run, darí ọkàn mi lónìí. Jẹ́ kí ọkàn mi wúlò fún ọ. Jẹ́ kí ayé mi wúlò fún ọ. Olúwa, jẹ́ kí ayé àwọn ọmọ mi wúlò fún ọ. Somebody pray it. Olúwa, jẹ́ kí ayé mi wúlò fún ọ. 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 Ẹ sọ dàdúrà ní orúkọ Jésù. Olúwa Ọlọ́run alààyè, Olúwa, jẹ́ kí ayé mi wúlò fún ọ. Ọlọ́run mi, jẹ́ kí ayé mi yìí, ayé mi yìí, ó yẹ gbàdúrà, ayé mi yìí, ilé mi yìí, ayé ọmọ mi, let me useful for you, God. Somebody pray, let my life be useful for you. Ayé mi jọ̀ọ́ wúlò fún ọ. Ayé mi jọ̀ọ́ wúlò fún ọ. Ayé mi jọ̀ọ́ wúlò. Ẹn tọ́lọ́run ò rí ayé rẹ̀ lò, ẹnìkan á lo ayé ẹ o. Sátánì á lò ó. Ó bẹ́ẹ̀ àpò Ọlọ́run kó káyé wá wúlò fún Ọlọ́run.
Téèyàn tí Ọlọ́run ò lò, Sátánì á lò ó. Ẹ̀rọ ni mi ní funfun o, kò sí ẹnìkan tó lè àfi tó bá fi fọ́lọ̀ nìkan ló kù. Iná yàrá sáǹdì ẹ̀bọ̀. Ayé mi tó wúlò fún wa, ayé mi tó wúlò fún wa, ìwọ Ọlọ́run alààyè. Ilé mi tó wúlò fún wa, ayé ọmọ mi tó wúlò fún wa, ohun ìní mi ní orúkọ Jésù wúlò fún wa ní orúkọ Jésù. Ohun tó lérè nìyẹn pé kí ayé wa wúlò fún, kí ayé ọmọ rẹ wúlò fún, ayé àwọn ọmọ mi gbogbo. Let it be useful for you, God. Ayé mi tó wúlò fún ìwọ Ọlọ́run, ayé mi tó wúlò fún ìwọ Ọlọ́run, ilé mi tó wúlò fún Ọlọ́run, ọkàn mi tó wúlò fún mi ní orúkọ Jésù, ara mi tó wúlò fún ìwọ Ọlọ́run ní orúkọ Jésù. Let me be useful for you, God. Olúwa, lò mí fógo rẹ, lò mí fógo rẹ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wẹ́. Sọ fún Ọlọ́run, Lord, I'm here. Fi ìyanu rẹ hàn fún ayé mi lọ́wọ́lọ́wọ́. Daddy, reveal yourself to me. Ọlọ́run, mo ti ké pè ọ́, dá mi lóhùn, fi ara rẹ hàn fáyé mi. Olúwa, fi ara rẹ hàn lórí ọ̀rọ̀ mi. Ọ̀rọ̀ mi dọ́wọ́ rẹ, mo fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Ọ̀rọ̀ mi dọ́wọ́ rẹ, Olúwa, fara rẹ hàn lórí ayé mi. Ẹ pe orúkọ Jésù. Ó yẹ, ó yẹ, ó yẹ, sọ fún Jésù. The Lord reveal himself. Fi ara rẹ hàn fún mi. Tó ọba ńlá nìyẹn. Gbogbo agbára wárìrì tọ́lọ́run bá fara ẹ̀ hàn. Gbogbo ipá yóò wárìrì, gbogbo ohunkóhun yóò wárìrì níwájú Ọlọ́run yìí. Ẹ pe orúkọ Jésù, gbogbo ènìyàn. Olúwa, fara rẹ hàn fún mi. Ai màkàí màsáyà. Ẹ sọ fún Ọlọ́run máa tẹ kété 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 gaba. Olúwa, fara rẹ hàn fún mi. Olúwa, fara rẹ hàn ayé mi. Orúkọ Jésù. Màsí kété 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 bọ̀ màsí kótó kó pàkàtà bọ̀ mẹ̀sí kótó fara hàn fáyé mi lè ṣe kété kété bọ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o, Bàbá. Óyá, óyá o. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Ọlọ́run o, mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o, Bàbá o. Ọ̀rọ̀ ayé mi tó ń fẹ́ àtúnṣe, Elédùmarè, bá mi yanjú rẹ̀ lónìí o. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o, Bàbá. Óyá, óyá, mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ lórí ọmọ o, lórí aya. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o, Bàbá. Gbàdúrà. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o, Bàbá. Ọ̀rọ̀ ayé mi tó ń fẹ́ àtúnṣe, Elédùmarè, bá mi yọjú rẹ̀ lónìí o. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o, Bàbá. Àti fọ̀rọ̀ wá lé ọ lọ́wọ́. Àti fọ̀rọ̀ wá lé ọ lọ́wọ́ o, Bàbá. Only commit your way unto the Lord. And you told us that you want to see us through. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o, Bàbá. Ọ̀rọ̀ ayé mi tó ń fẹ́ àtúnṣe, Elédùmarè, bá mi yanjú rẹ̀ lónìí o. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o. Óyá, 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 Lọ́wọ́ o. Sọ fún Ọlọ́run, Ọlọ́run ràn mí lọ́wọ́. Ẹni tó lè ran ayé ẹni lọ́wọ́ nìyẹn. Ọlọ́run bá mi ṣe, Olúwa bá mi, ẹ sọ fún bá mi ṣe. Mú ìnira kúrò, remove that difficulty. Mo fẹ́ bímọ yẹn ló wá di pé sáré ká, ló di pé kíní. Olúwa pé èèyàn fẹ́ lọ́kọ láyé, wá di kó wá tún wá di nǹkan. Kí èèyàn pass board exam, ó tún wá kí èèyàn rówó ná, kí èèyàn rà ẹ̀yìn bẹ́ẹ̀ ni. Ẹ pé orúkọ Jésù, Olúwa ràn mí lọ́wọ́. Lord, Ọlọ́run ràn mí lọ́wọ́. I will lift our voice and begin to pray. Ẹ mú ìnira kò ná. Ohun tó ń di lọ́wọ́ tí ò jẹ́ kí ní ẹ wá. Ẹ mú kúrò, ràn mí lọ́wọ́. Ìdí tí mo fi mọ́ fọ̀rọ̀ ayé mi lọ̀wọ́. Mo fi fọ̀rọ̀ ilé mi lọ̀wọ́. Olúwa, àwọn yẹn ti fọ̀rọ̀ lọ́ o. Ṣé ohun tó sọ pé ó fẹ́ ṣe nínú ayé àwọn èèyàn yìí? Olúwa, ṣe ohun tó fẹ́ ṣe nínú ilé àwọn èèyàn yìí. Ẹni máa Ísírẹ́lì, ṣe ohun tó fẹ́ ṣe nínú ayé àwọn èèyàn yìí. Ṣe ohun tó fẹ́ ṣe nínú ayé àwọn èèyàn yìí. Ṣe ohun tó fẹ́ ṣe nínú ilé àwọn èèyàn yìí. Begin to do it, oh God. Can somebody begin to pray that that help from the Lord will begin? From that help from Jehovah God. Ìrànlọ́wọ́ àti ọwọ́ Ọlọ́run yẹn kó dìde sẹ́. Ìrànlọ́wọ́ tí ń fún ayé ẹni láṣeyọrí. Ìrànlọ́wọ́ tí ń lànà fún ayé ẹni. Somebody pray. Olúwa ràn ayé àwọn èèyàn yìí lọ́wọ́ o. Olúwa ràn ayé àwọn èèyàn yìí lọ́wọ́ o. I will lift our voice and pray. Olúwa ràn mí lọ́wọ́. Open your heart to God. Olúwa ràn ayé àwọn èèyàn yìí lọ́wọ́. In the name of Jesus. Olúwa ràn ilé mi lọ́wọ́. Àìlìmà usakaliba gayaba. Somebody pray that prayer. Búà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Psalm 70 verse 1 say, "Make haste." Yára, yára, yára. You have waited enough. Mo ti dúró pẹ́. I have prayed enough. Àdúrà tó ti gbà ẹ̀ tẹ̀ ti tó. Mo sọ pé èèyàn ò ní gbàdúrà sí o. Àdúrà yìí sí àgbà tí èèyàn bá dé ọ̀run èèyàn ò ní gbàdúrà mọ́. Nínú ayé èèyàn bá 100 kó 100 èṣù kó 100 tí eyín ti yọ gbogbo mú ẹ̀ tó tí èṣù bí lè kó ṣe ní chance. Bẹ́ẹ̀ ni bí èèyàn dàgbà omi yẹn ṣe ìlú ìmọ̀ gbàdúrà arúgbó, ọ̀pọ̀lọpọ̀ arúgbó, Sátánì fẹ́ ṣe arúgbó ẹlòmíì yẹ̀yẹ́. Bẹ́ẹ̀ ni ó fẹ́ dójú tì ẹ má wọlé, ṣùgbọ́n Ọlọ́run tá gbẹ́kẹ̀lé kò ní fi ààyè fún. Nǹkan má tà pé mo ti dàgbà. Tó bá lè gbà, ó lè má dàbí ńgbà tó tíyàn when you are young, ṣùgbọ́n nínú ọkàn rẹ, that your heart must be crying to the Lord. Ọkàn yẹn láti máa pariwo sí Ọlọ́run. So èèyàn dàgbà, arúgbó arúgbó kọ́, ẹ jẹ́ kí n fi àgbàlagbà yẹn. Èwo lọ́kàn Sátánì pẹ̀lú gbogbo yẹn? Kò mọ ọ̀dọ́ langba, kò mọ ọmọ kékeré, kò mọ̀ pé èèyàn dàgbà. Èwo lọ́kàn Sátánì pé èèyàn dàgbà? Èwo lọ́kàn? Kò mọ pásítọ̀ gangan, pásítọ̀ kẹ̀ kí ni jẹ́ bẹ́ẹ̀? Bí pope gangan kò mọ. Pope mà ní ẹ̀ wá jẹ́ pope nǹkan. Kò mẹ́. Once you are created in the image of God, tó jẹ́ ẹ̀dá Ọlọ́run, inú ń bí ni. Wọ́n sábà lágbá ipò ẹ̀. Ọlọ́run fi yàn jọba tí wọ́n yẹ pé yàn ta ipò yẹn fún. Ọlọ́run fi yàn jọba, Ọlọ́run fi disgrace ni. Ọlọ́run fi yàn disgrace Sátánì ni o. Ó lè jáde ibi tó tún lè sí. Ó tún dá Ádámù àti Eve pẹ̀lú ẹ̀ tó wọ màá yẹ̀yẹ́ ẹ̀. He sent him out and also bó ṣe lè jáde nínú ayé yìí, ó lè jáde. Ó tún wá pé bí ó tún lọ yẹn, màá tún wá dá èèyàn kúrò níjọba mẹ́. Èèyàn máa ti fẹ́ kó jọba lórí ẹ̀, kó tí mọ̀ kí mo lágbára. Ṣùgbọ́n èèyàn náà wà gbọ́n àgbọ́n, ó tàn wá, àwa gbé kíní yẹn fún, àwa gbé kíní yẹn fún. Ṣùgbọ́n Jésù ti dé, ó ti gba ipò. Jésù náà wá gbé ènìyàn láti wá gbà padà lọ́wọ́ ẹ̀. Jésù wá sọ, ó wá sọ kan, ó ní gbogbo agbára àti ilé tó wà lọ́wọ́ Ádámù tí Sátánì jùlọ àti ilé tó wà lọ́wọ́ Sátánì, ó ní gbogbo agbára ti fi fún mi, ó ti gba gbogbo ẹ̀. Ilé tí Ádámù sọnù, ó gbà padà. Ó ní gbogbo agbára láti fún mi láyé àti ní ọ̀run. Jésù ó ní gbogbo lágbára kò sí mọ́. Tó Sátánì ń japa oró ni. Ìwọ tó bá dúró dọ́lọ́run, ìwé ó ní resist that, submit to God Resist the devil. And that Satan is going to flee from you. Remember, submit to God first. Má resist the devil láì submit to God, kò ṣeé ṣe o. Yóò gba ẹnu olú ẹ̀. Bẹ́ẹ̀ ni, but you submit to God and you say, "Ah, ah, mo ti fi ọ̀wọ̀ fún Ọlọ́run, fi ayé mi lẹ̀." By the word of God, nípa ọ̀rọ̀ rẹ̀, aṣẹ́gun ẹ̀. Ẹ pe orúkọ Jésù. Psalm 70 verse 1. He said, "Make haste, O Lord, to deliver me." Olúwa, yára láti tú mi sílẹ̀. Olúwa, yára jẹ́ kó ṣẹlẹ̀. Ẹ o ti ń retí, ìwọ náà fẹ́ kó fẹ́ kọ́mọ yẹn náà lọ́kọ láyé. O ti ń dún pé kó náà rí kó rí ọmọ ọmọ ẹ yẹn, pé kó bímọ fún ẹ, pé kó bímọ ọmọ ẹ yẹn, ọmọ ẹ, your daughter, pé kó ọmọ yẹn náà bímọ, kó lọ́kọ, pé kí ọmọ yẹn náà ayé ẹ̀ settle. O ti ń retí ẹ̀, ń dúró dè é. O ti ń dùn pé ọmọ yẹn kó náà settle, kó náà kó wá lọ́kọ, kó wọn náà rọmọ ẹ̀ gbé. O fẹ́ rí ìyanu nínú ayé ọmọ yẹn, nínú ayé àwọn ọmọ ẹ̀ yẹn. O fẹ́ rí ògo, o fẹ́ rí ẹwà Ọlọ́run. Ìwọ náà fẹ́ di ènìyàn. You want God to transform your life. O fẹ́ rí ibi tí o fẹ́ rí ohun tọ́lọ́run lè ṣe nínú ayé. You have waited for it. Ayi masaida, ẹ pe orúkọ Jésù. Yára, yára, make haste, ṣe fún mi. Yeah, make haste. Olúwa, make haste to help me. Make Olúwa, yára láti ràn mí lọ́wọ́. Make haste to do it for me. Ẹ yára kẹ́ ẹ ṣe fún mi. Ẹ yára kẹ́ ẹ dá mi lóhùn. Ẹ yára kẹ́ ẹ fún mi ní ayọ̀ yẹn. Ó yẹ sọ́dàdúà orúkọ Jésù. Ẹ yára kẹ́ ẹ wò mí sàn. Somebody pray that prayer. Ẹ mú gbogbo ẹrù wo kúrò, ẹ yára. Ìdá yìí kàtàyàbá. Sọ fún Ọlọ́run ìka oṣù, this is a new month. Tell the Lord that Lord to make haste. Olúwa, yára láti ràn mí lọ́wọ́. Olúwa, yára láti gbè mí níjà. Yára láti ràn wá lọ́wọ́. Yára láti gbé ayé àwọn, yára láti ṣèyanu yẹn. Yára láti jẹ́ kí ẹnìyẹn bímọ láyé. Yára láti ṣe ìyanu ọkọ yẹn wá yẹn jáde. Yára láti fún ọ ní ìwé ìgbélu yẹn to open, yára láti sọ business yẹn di ńlá. Yára láti give them the new ideas that will lift them to their place of liberty. Yára láti fún ọ ní ìsinmi inú ọkàn ní orúkọ Jésù. Màyà dàgbàdàgbà lè kóńdó yẹgẹdẹgọ rápẹ̀tọ́ kélébọ́sáyà. Olúwa, yára dúà dúà orúkọ Jésù Kristi Olúwa wá. He said, "Make haste, O God," láti bẹ̀ mí wò, yára láti bẹ̀ ayé mi wò, yára láti rántí mi. Olúwa, it's time for you to remember. Àkókò ti tó láti rántí mi. Àkókò ti tó fún ohun tí mo retí fáyé mi. That thing that you be expecting for your life. Ó ti gbàdúrà tó. Èrè àdúrà ló kù báyìí. Bẹ́ẹ̀ ni, ó ti gbàdúrà tó. Èrè àdúrà ló kù. Èrè àdúrà, ìyanu àdúrà ló kù. Ìyá, the manifestation of that prayer. Ìyanu àdúrà ló kù fún ayé mi, bàbá. Ògo àdúrà ló kù fún ayé àwọn èèyàn yìí. Ó yẹ Ọlọ́run tó lè ṣe é. Ọlọ́run tó lè ṣe é. The Lord that can do it, the Lord that can make it happen. Ọlọ́run tó lè ṣe é. Ọlọ́run tó lè gbẹ ẹ̀tọ́ ènìyàn jáde fún ayé àwọn èèyàn yìí mà dọ́wọ́ rẹ̀. Can you pray that prayer? Ayé ọmọ mi dọ́wọ́ rẹ̀. Ó yá, dára ńlá, dára ńlá, dára ńlá, dára ńlá, dára ńlá. Manifest your power, manifest your glory in the life of everyone. Ní orúkọ Jésù, let everything around them begin to manifest. Gbogbo tó yí wọn ká kó bẹ̀ sí mú ìyanu jáde. Gbogbo tó yí wọn ká kó bẹ̀ sí mú ìyanu jáde. Gbogbo tó yí, that thing that surround begin to manifest that blessing. Gbogbo tó yí wọn ká, gbogbo ènìyàn, ní orúkọ Jésù, kó bẹ̀ sí mú ìyanu jáde. Ní orúkọ Jésù, ìyanu yẹn kó bẹ̀ sí ṣẹlẹ̀. Let that miracle begin to happen. Let that fulfillment begin to happen. Let that glory begin to happen. Let that open doors begin to happen. In the name of Jesus, open your heart to pray. Hallelujah, hallelujah, hallelujah. Saida. Thank you, my daddy. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ẹ̀jẹ̀ Jésù kó wò ọ́ sàn. Let that be healing. Ẹ̀jẹ̀ Jésù kó wò ọ́ sàn. Gbogbo ohun tó jọ mọ́ ẹ̀jẹ̀, kí ẹ̀jẹ̀ Jésù kó wò ọ́ sàn. Anything like a blood, let the blood of Jesus perfect everything. Ẹ̀jẹ̀ Jésù kó wò ọ́ sàn. Ẹ̀jẹ̀ Jésù kó wo ayé yín sàn, kó wo ayé ọmọ sàn, kó wò yín sàn, kó mú ìwòsàn wá. He went further in verse 2.
Psalm 70, it says, "Let them," Olúwa jẹ́ kí ojú tì wọ́n. Ah, Olúwa bá mi fìyanu mi dójú tì wọ́n. Ayé tí ń retí o. Ṣàṣùkò ó máa lọ church. Kílẹ̀ pé Christian lọ pé Christian ni wọ́n. Christian, ó dẹ̀ máa ń gbàdúrà o. Ó máa ń gbàdúrà. Ó máa ń gbàdúrà. Òun gẹ́gẹ́ ló ṣọmọ dáadáa jù bẹ́ẹ̀. Òun gan ló lọ jẹ́jẹ́ jẹ́jẹ́ ló lọ. Ayé tí ń retí, Olúwa jẹ́ kójú tì wọ́n. Gbogbo àwọn tí ò fẹ́ gba ògo mi láàyè. Gbogbo àwọn tí ò fẹ́ gba ìlérí rẹ láàyè inú ayé mi. Gbogbo àwọn tí ò fẹ́ ìmúṣẹ ògo ayé mi sí, Olúwa jẹ́ kójú tì wọ́n. Ó ní, "Let them be ashamed." Àwọn wo ni? Àwọn tó kóra wọn jọ lórí ayé wa, those that gather against our life. Gbogbo àwọn tó ní pé àníṣe gbàgbé ẹ̀ kò lè ṣẹlẹ̀. Àwọn ọ̀rọ̀ yẹn, that word over our life. Gbogbo ọ̀rọ̀ yẹn lórí ayé wa. Gbogbo ọ̀rọ̀ yẹn lórí ayé wa. Lè pàrọ̀ sọ́ńtò lè máa sáńdí lè bó kópóra pàdé. Lè zútò kó lè mẹ̀ṣí kẹtẹ́ bò. Ẹ pe orúkọ Jésù. Olúwa jẹ́ ojú tì wọ́n. Gbogbo àwọn tó ní pé ògo yẹn ò ní bú jáde o. Those that say no, the glory will not shine. Gbogbo àwọn tó pé àyè ò ní gbà ọ́. Olúwa dójú fi àánú mi dójú tì wọ́n. Olúwa fi àánú mi dójú tì wọ́n. Olúwa bá mi fi àánú mi. Tell the Lord that to put them to shame with your miracle. Olúwa bá mi fi àánú ayé mi dójú tì wọ́n. Olúwa bá mi fi àánú ayé mi dójú tì wọ́n. Olúwa bá mi fi ògo mi dójú tì wọ́n. Gbogbo àwọn tó ní kò ní ṣe é ṣe o. Tó ní kò ní lọ́kọ. Tó ní kò ní bímọ. Wọ́n ní kò ní ìwé ìgbẹ́rù yẹn gbà. Ní orúkọ Jésù. Olúwa fi àánú dúpọ̀ o lè ṣe é. Pé o lè ṣe é. O lè ṣe é, that you can do it. Aya bàbá Santo yaba. Olúwa bá mi fi ìyanu ayé àwọn èyí dójú tì wọ́n. Gbogbo àwọn tó kóra wọn jọ. Gbogbo àwọn tó ló tì pé kò ní ṣẹlẹ̀. Gbogbo àwọn tí ń lérí tó láwọn ò ní gbà. Ní orúkọ Jésù. Olúwa mi fi ìyanu mi dójú tì wọ́n. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Mo gbàdúrà fẹ́ni mi mọ̀ bí ẹnìkan ọlọ́pàá. Mo rí èèyàn tó wọṣọ ọlọ́pàá. Ọlọ́pàá, police, uniform. Ó wá fẹ́ dàbí ọlọ́pàá àtijọ́ Áfíríkà Nàìjíríà yẹn. Fìlà wọn kẹ́kẹ́kẹ́kẹ́ ọ̀nà dì. Fìlà yẹn fẹ́ jọ white lórí. Ọlọ́pàá, police, police, police. Mo gbàdúrà lórúkọ Jésù lọ́wọ́ ibi, lọ́wọ́ òfin, lọ́wọ́ ibi, lọ́wọ́ òfin, lọ́wọ́ ẹjọ́, kọ́lọ́run kó tú ọ sílẹ̀. Lọ́wọ́ òfin, lọ́wọ́ ẹjọ́, kọ́lọ́run kó tú ẹ sílẹ̀. Lọ́wọ́ ẹ lẹ́nu iṣẹ́, ò ní rákòbá. The Lord will protect you at the place of work. O ọwọ́ ohun òdì ò ní dìde sí ọ. Contrary thing will not rise against you. Ààbò Jésù kò dájú. Iṣẹ́ rẹ ò ní dàrú o. Ò ní rógun ẹjọ́. The Lord secure your life. The Lord protect your children. Kí ààbò dájú nínú ilé rẹ. Kí ààbò dájú lórí ọ̀nà rẹ. In Jesus' name we pray. Let's pray quickly, O God. Do it for me. Olúwa ṣe fún mi. You can do it. What can God do? What can He do? Tell him, you can make a way for me. Ó lè lànà fún mi. You can turn my story around. Olúwa ṣe fún mi. Do it for me. Olúwa ṣe fún mi. You can bless me. Ó lè bùkún mi. You can lift me up. Ó lè gbórí mi sókè. Remember, he is the lifter of your head. Olùgbé orí rẹ sókè ni. He is the lifter of your head. Olùgbé orí mi sókè. You can open doors for me. Ó lè lànà fún mi. All power belongs to you. Gbogbo agbára ó wà lọ́wọ́ rẹ, bàbá. Gbogbo agbára ń bẹ lọ́wọ́ ìwọ Jésù. Gbogbo agbára, you have it. You have it in your hands. Agbára ń bẹ lọ́wọ́ rẹ. Agbára tí ń lànà fún ayé. The power is in your hand. Agbára wà lọ́wọ́ rẹ, bàbá. Agbára wà lọ́wọ́ ìwọ Ọlọ́run. Olúwa dìde, arise in your power.
Ẹ pe orúkọ the Lord should arise in his power. Nínú agbára ní kò dìde o. Nínú ògo ní kò dìde kò dẹ wà tó golú ayé àwọn èèyàn yìí. In Jesus' name we pray. Mo ní iye àdúrà ní kìí sí jáde. Lóòótọ́, there's a perseverance in prayer. Ìmúrasí wà ní àdúrà. Ìwọ̀n Bíbélì náà, Jésù náà sọ pé perseverance, kéèyàn múra, kéèyàn múra, kéèyàn múra, ó wà ní àdúrà o. Pé ó gba súkẹ́súkẹ́ kan, ó dákẹ́. Ẹ bá wà ní mi rí mọ́ ẹ mi wà múra, wà múra, máa wọ. Ó sọ bẹ́ẹ̀. Jésù sọ bẹ́ẹ̀, and he gave us the example of a woman. Ó lè sọ nípa ìtàn arábìnrin kan tó kó lọ bá adájọ́ yẹn gbogbo gbà, kò dákẹ́ ní àwọn èèyàn náà pé àìdákẹ́, má dákẹ́ o, ò tí ì rí, má dákẹ́ o, má dákẹ́ o. Pásítọ̀ mi tí rí mi lè gbà mọ́. Má dákẹ́, ó máa gbà ní tí àmì ó ní ẹ gbèrè títí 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 ẹ ó ní tí ó fi rí gbà. I told us once a bá ti mọ̀ pé ìfẹ́ Ọlọ́run ni, a ó béèrè títí a ó fi rí gbà ní. Kò dẹ̀ gbọ́dọ̀ wá lè, kò gbọ́dọ̀ tún di ìnira. Àdúrà ò gbọ́dọ̀ tún di ìnira nú ayé wa. We should not suffer in prayer. No, we should not suffer in prayer. Prayer is something you have to enjoy. Kò gbọ́dọ̀ di ìnira. Gbogbo agbára tó sọ àdúrà di ìnira, gbogbo ìṣe tí wà ní ayé wa, gbogbo ẹlòmíì ti gbàgbàgbàdúrà, gbogbo tó sọ di ìnira, that have turned prayer to a pain in our life. Ní orúkọ Jésù, you are still asking for one thing. Ohun tá a ṣe ń béèrè là ń béèrè látijọ́ yẹn. Gbogbo agbára tó sọ àdúrà di ìnira fún ní ọ̀nà, agbára náà kó ṣègbé. Gbogbo ogun tó ní wọn ò ní gbà yẹn, that don't agree, gbogbo tó nípa sátọ Ọlọ́run tó lágbára jù lórúkọ kó tẹrí agbára náà bá. Let it swallow such power. Let it swallow such power. Let it swallow such power. Let it swallow ẹnikẹ́ni tó volunteer ara rẹ̀ ìndàyàbá kó ṣàtàyàbá tí ń dí àdúrà lọ́wọ́. Gbogbo ajínigbé abàdúrà jẹ́, aṣọ àdúrà dòfo. Gbogbo tó lòun ò ní gbà bó ṣe ń gbà, ayé àdúrà dànù, ayé àdúrà gbé ní orúkọ Jésù. Agbára wọn, let God destroy. Ọlọ́run dojú ti agbára wọn. Ọlọ́run dojú ti agbára wọn. Eléyìí kó gbà fún ọ. Eléyìí kó gbà fún ọ. Let this one be answer to you. Let this one happy kata. Let there be reply. Eléyìí kó ní èsì. Ó ti gbè lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run kó dáhùn. Look at it, what he say. Psalm 70 verse 4. He say, let all, ó ní gbogbo ènìyàn, let all that seek thee, jẹ́ kí gbogbo èèyàn tó wọ́, rejoice. Hello. Ó ní gbogbo ènìyàn, let all that seek thee rejoice. That's the benefit of prayer. Bó ṣe gbà tán, kó bẹ̀ sí ṣẹlẹ̀, kó bẹ̀ sí rí ìyanu yẹn, kó bẹ̀ sí adùn bẹ̀ yẹn. That's the joy of it. That very thing that you have been praying, the Lord will settle it. Let them that seek thee rejoice. Mo wá Olúwa, mo kíkú Olúwa, ó sì gbà mí, ó sì dá mi lóhùn. That's the joy of it. Ayọ̀ àdúrà nìyẹn. Not like you are asking, báwo wá níbi tí ó ṣe. Let all those that seek thee rejoice and be glad in thee. Jẹ́ kí gbogbo àwọn tó wá ọ, jẹ́ kí inú wọn dùn o, kí ayọ̀ wọn kún o. And let all that love thy salvation continually say, continually let God say, continually let God be magnified. Jẹ́ kí gbogbo àwọn èèyàn tó nífẹ̀ẹ́ rẹ, tó gbẹ́kẹ̀lé ọ, kó máa sọ pé kí Olúwa kó di gbígbéga. Gbogbo tó wà nínú àdúrà yìí, lábẹ́ májẹ̀mú ọ̀rọ̀ rẹ̀, under the covenant of his word, lábẹ́ májẹ̀mú ẹ̀jẹ̀ rẹ̀, under the covenant of his blood, lábẹ́ májẹ̀mú orúkọ rẹ̀, under the covenant of his name, let all what you have been asking the Lord, let your life receive it. Ayé yẹ kó gbà lábẹ́ májẹ̀mú yìí. Ẹ gba ìyanu yìí, kò ní fún ọ. Receive that blessing. Receive that blessing. Receive that blessing. Receive that blessing.
Gbẹ́ ògo yẹn, òjò yẹn kó bẹ̀ sí rọ̀. Let there be rain of God. Òjò ìtura yẹn tó tù ọ́ lára. Let there be rain of Jehovah God. I will wipe away your tears. Let Jehovah God be magnified. Kí Olúwa kó di gbígbéga. Let Jehovah God be magnified. Kí Olúwa Ọlọ́run Ísírẹ́lì kó di gbígbéga. Let Jehovah God be magnified in your life. So shall it be. In Jesus' name, our Lord, we pray. Amen. Tomorrow morning, I want you to get oil. We anoint ourselves tomorrow. Ní ọ̀la, get the oil. When you are coming on the morning prayer, get the oil. We anoint ourselves tomorrow. Hallelujah. You anoint yourself tomorrow. Ó fi òróró kan orí rẹ lọ́la. So get that oil with you. Àmì ọ̀tún yóò bá ọ lọ. Àmì Olúwa yóò tẹ̀lé ọ kiri. Gbogbo tó lè ṣe, that thing that you cannot do before, heaven will begin to make it possible for you. Gbogbo tó lè ṣe yẹn is easy. Agbára Ọlọ́run ká. Begin to do it. God will visit you. Olúwa yóò bẹ̀ ọ́ wò. The Lord will remember you in every areas of life that you have been waiting for Him. The Lord will remember you. Àdúrà yóò gba, ojú òní tì ọ́. Bí ọ̀tá ṣe rò kò ní rí bẹ́ẹ̀. Bí ọ̀tá ṣe rò fún ayé rẹ kò ní rí bẹ́ẹ̀. Ọ̀run yí dànù. The Lord throw it off. The Lord cancel it. The thought of the evil one over your life. Bí ọ̀tá ṣe rò lórí ọmọ rẹ kò ní rí bẹ́ẹ̀. Bí èṣù àtàwọn ọmọ ogun rẹ̀ rò ó, ogun ọ̀run àpáàdì ti rò ó, bó ṣe rò kò ní rí bẹ́ẹ̀ lórí ayé wa. Heaven throw it off. You are blessed and highly favoured. Ọpẹ́ rẹ yóò pọ̀ níwájú Olúwa. Ìṣẹ̀lẹ̀ yẹn ló ṣẹlẹ̀ tí ó mú orí rẹ wá. Receive it now. Let God crown your effort. Igbe rẹ lọ́sàn-án lóru kò ní já sásán. Ọ̀run gbọ́ lónìí o. Let God listen to you. Let that be way. Helpers of destiny. Olùrànlọ́wọ́ kó wọ̀ wá. Ó rí bẹ́ẹ̀ kó ló fi ràn ọ́ lọ́rùn. Bẹ́ẹ̀ ló ti rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín. Ask God for what you need. Ẹ bèrè ohun tẹ́ fẹ́. Ẹ sọ ohun tẹ́ fẹ́ fún Ọlọ́run. Ask God for what you need. Ẹ sọ ohun tẹ́ fẹ́ fún Ọlọ́run. Can you tell the Lord what you need right now? Ẹ sọ fún Ọlọ́run ohun tẹ́ ń fẹ́. Báwo lẹ ṣe fẹ́? Ẹ sọ fún Ọlọ́run ohun tẹ́ ń fẹ́. Lord, do it. Make it happen for your children. Olúwa dá àwọn èèyàn yìí lóhùn. Bẹ́ẹ̀ ṣe rí kórí, bẹ́ẹ̀ ṣe bèrè yẹn kórí bẹ́ẹ̀. Ohun tó Olúwa sọ pé òun yanjú kó di mímọ̀ fún ọ. Ẹ gbọ́. Ohun tí Olúwa Ọlọ́run Israẹli sọ pé òun ti yanjú yẹn. That very thing that God has settled for you. Now let it come to manifestation. Kó di mímọ̀ fún ohun tó Olúwa sọ pé òun ti yanjú kó farahàn. Ohun tó Olúwa sọ pé òun ti yanjú ẹ̀. That very thing that Lord say he has settled it. I receive it. Kó farahàn. Ohun tó Olúwa sọ pé òun ti yanjú. That very thing that Lord say that he has settled. Kó farahàn. Ohun tó Olúwa sọ pé òun ti yanjú yẹn kó wá di mímọ̀ fún ọ, kó o rí, kó o lẹ́rìí ẹ̀. Receive that testimony. Kẹ́ ẹ rí, kẹ́ ẹ ní ẹ̀rí rẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi. Gbogbo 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 gèlè ìyà, Ọlọ́run wé kúrò lórí ayé rẹ̀. Gbogbo gèlè májẹ̀mú ìyà, Ọlọ́run yí kúrò lórí ayé rẹ̀. Ó jìyà mọ́, ó jìyà mọ́. Sọ pé mi jìyà mọ́. Gbogbo gèlè ìyà, Ọlọ́run wé kúrò lórí rẹ̀. Ẹ bẹ́ẹ̀ ni, ó jìyà mọ́. No more suffering for your life. Bẹ́ẹ̀ ni ó rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín. Father, we cover that water by the blood of Jesus. We say through this water we ask for healing. So everyone trusting you for the fruit of womb. Gbogbo ẹni tó gbọ́ gbọ́ fún ọmọ, Olúwa kó fún ọ lọ́mọ o. Ẹni tó wọ́ ọmọ, kó Olúwa kó fún yín ní ọmọ. Ẹ gba ọmọ. Ọwọ́ Ọlọ́run ló wà, gbà á. Ọmọ tẹ́ ti bí kó bẹ̀ sí ṣe oríire inú ayé yín, kó bẹ̀ sí ṣe oríire inú ayé yìí. Kí ògo náà kó tàn. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name, our King, we pray. Amen, amen, amen. Congratulations to somebody. Ìwé ìgbélú rẹ̀ rèé. Congratulations to somebody. Ìwé ìgbélú rẹ̀ rèé o. Ìwé ìgbélú rẹ̀ lọ́mọ wá fún ẹ yìí. Gbà náwó ẹ̀ jáde kó gbà kíákíá. Ìwé ìgbélú rẹ̀ rèé. Oh, thank you. Ìwé ìgbélú rẹ̀ rèé, wọ́n ti mú wá. Gbà á. Receive it.
Àṣẹ Ọlọ́run ní gbà á. Thank you, my daddy. Gbà á. Àkọlé ọ̀tun. A new àkọlé ọ̀tun. A new topic. Àkọlé ọ̀tun. A new topic. A new topic for great things shall be for your life. Ẹ o, bẹ́ẹ̀ ni ó rí fún ọ. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Má bẹ̀rù, má bẹ̀rù, má bẹ̀rù. Fear not. Má bẹ̀rù, má bẹ̀rù. Fear not. Má bẹ̀rù. Hallelujah. Hallelujah. The Lord is with you. Olúwa wà pẹ̀lú ẹ. Má bẹ̀rù, má bẹ̀rù. Olúwa wà pẹ̀lú ẹ. Praise the Lord. Hallelujah. Ẹ jẹ́ ká fi sọ́kàn pé the prayer continue. And I say tomorrow, this morning, get the oil. Aláàárọ̀ yẹn mú òróró wá. So we are not, and also maybe midnight tonight. No, midnight. Hallelujah. Let's see. Or in the morning, in the morning. Midnight. The Lord Jehovah God will do great things in your life. Go and be blessed and return with a great testimony. And let the name of Jehovah God be glorified. In Jesus' name, our Lord, we pray. Amen. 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 Thank you for being here. God bless you. You are blessed. Bye-bye. See you later on. Bye bye.